Wà láwọn ọmọ yìí pa mí, kí ló ṣẹlẹ̀ tí Rohim pariwo báyìí? Rohim! Ah, Farida àti Sofiat kọ́ ló pariwo yẹn. Wàhálà àwọn ọmọ yẹn fẹ́ pa mí.
Wàhálà àwọn ọmọ wo ló fẹ́ pa ẹ́?
Kò rọrùn láti tọ́jú odindi ọmọ mẹ́rin.
Ẹ máa calm down. Ẹ máa ṣe sùúrù inú ilé ilẹ̀ ẹ̀wà ẹ tó borí tó yìí, Madam Alaja.
Wọ́n máa fà mí lọ́tún fà mí. Mọ́mí, mọ́mí, ok, tí wọ́n ní mo tún fẹ́ ní time fúnra mi pé bí akiri la. Mọ́mí, máa fà mí nírúṣẹ́. Gbà mí gan wọ́n lè fi gbàgbé jí mi lójú oorun.
Ẹ ìgbà tó dẹ̀ sọ wípé ẹ kí n stop nǹkan jọ, ṣé mi ò stop, ṣé mi ì ṣe nǹkan tó fẹ́ ni?
Ìwọ tí mo mọ̀ tó jẹ́ pé ọmọ mùsùlùmí òdodo ni ẹ́, tó jẹ́ pé tó bá ti rí àwọn ọmọ tó bá ti wọṣọ tó ṣíra lẹ̀, o máa ń complain all the time.
Ṣorí ọjọ́ tó rí yẹn, one of the best dressed day ayé ẹ̀ nìyẹn.
Where is the pencil I borrowed you yesterday? But I'm sorry, I can't find it. You are mad.
What? Kí ni mo gbọ́ tó sọ sí àbúrò ẹ̀ ń sìn? Ó jẹ́ sọ̀rọ̀ náà, mo ní rògùn olóòlù fún ọmọ mi. Wọ́n lóògùn ooru fún ọmọ tí ó ti pé 6 months. Ah, táwọn ti fàyè mi jẹ́.
Ló kò ṣàánú èmi náà, má jẹ́ kí ẹrù èèyàn méjì kó di tèmi nìkan.
Nǹkan tó máa make sense ni pé kó báyàwó ẹ̀ gbà náà ni o.
Ọlọ́ inú ilé mi kọ́ nìyẹn máa wá.
Àwọn yẹ kẹ́ gba náà ní o. Èmi mà ti gbà ká mú ṣebí torí ẹ̀ nìkan mi ṣe sọ pé okay, kí n stop iṣẹ́ tó dẹ̀ ń sọ oṣù fún mi. Ẹ wait, a ní exam lọ́jọ́ Monday.
Kí ni mo lọ ń kọ́ ní onílé? Kí n tèmi láì ṣe pọ́n ṣe fẹ́ máa kọ́ mi lábídí, àṣọ fẹ́ máa kọ́ mi láyé gbé ni.
Ọmọ tiẹ̀ ti gba àbúrò mẹ́ta. Ẹ̀kẹrin lẹ́tún ti gbé sínú yìí. Ṣó mọ̀ pé ẹrú gbogbo stress yìí ló máa ń ba ẹ̀mí ṣá?
Ṣèbí ìmọ̀ nílé ayé mi, ó dà tí bá ní mo fẹ́ bí mẹ́sàn-án kan. Jọ nú àwọn ọmọ tó tiẹ̀ ń sọ kalẹ̀ náà, èwo ni wọ́n lọ sanwó school ẹ̀?
Ojú ló ń rojú ṣàánú, kí ló tó ń ṣe báyìí?
Kí nìkan náà tó ń ṣe tó jẹ́ bàbàrà? Ìlànà ṣe tán ni ó ṣe. Ẹ wo bí èyí tó rìn yẹn náà tó ẹ jẹ́ kó jókòó, tó ń lọ tó ń bọ̀ tó di pé bóyá kìíní wá ló ọmọ lóun fẹ́ ṣu ẹ̀jẹ̀ oṣù, ó fẹ́ jókòó ẹ̀jẹ̀ ó jókòó. Ẹ kì í tún fi ẹ lẹ̀, kì í tún gbé.
Ewu ṣẹ̀rí, motherhood kò easy. Ẹ̀yin lẹ máa ń rò pé kinní yẹn easy, kò easy.
Ó yẹ kí òun náà tiẹ̀ máa pity ìyàwó ẹ̀. Iṣẹ́ ló ń ṣe náà.
Iṣẹ́ kí ló ń ṣe?
Èmi tí mò ń tọ́ ọmọ kan ṣoṣo, mo mọ nǹkan tójú mi rí. Ká tó wá sọ ìwọ ọlọ́mọ mẹ́rin.
Go on your knees and get dọ̀bálẹ̀.
Tó bá yá ń sìn, wọ́n máa sọ̀rọ̀ pé what do you bring to the table? What do you bring to We are the table.
Table.